Ọba gbogbo ọjọ́ o.
Èmi ò yìn ọ́ bàbá.
Èmi ò yìn ọ́ o.
Èmi ò yìn ọ́ o bàbá.
Èmi ò yìn ọ́ o.
Èmi ò yìn ọ́ o bàbá.
Máa jọba lọ, Olúwa. Máa jọba lọ, Olúwa. Máa jọba lọ, Olúwa. Máa jọba lọ, Olúwa. Ìjọba tá kò lè wọ̀ lóye. Alágbára tá kò lè ṣẹ́gun ni ọ́ o. Ìjọba rẹ̀ dùn mọ́ mi yéye o. Máa jọba lọ, Olúwa.
Máa jọba lọ, Olúwa. Máa jọba lọ, Olúwa. Máa jọba lọ, Olúwa. Máa jọba lọ, Olúwa. Ìjọba tá kò lè rọ̀ lóyè. Alágbára tá kò lè ṣẹ́gun ni ọ́ o. Ìjọba rẹ̀ dùn mọ́ mi yéye o. Máa jọba lọ, Olúwa.
Olúwa, Olúwa, èmi náà dúpẹ́ lọ́wọ́ rẹ.
Olúwa, Olúwa, èmi máa dúpẹ́ lọ́wọ́ rẹ.
Ayé ti fẹ́ fún mi kọ́ lórí, mo wá yìn ọ́ lógo. Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, oore tẹ́ ṣe fún mi.
Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, fóore tẹ́ ṣe fún mi. Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, fóore tẹ́ ṣe fún mi. Báyé ti fẹ́ fún mi kọ́ lórí, mo wá yìn ọ́ lógo. Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, fóore tẹ́ ṣe fún mi.
Dúpẹ́ lọ́wọ́ bàbá.
Dúpẹ́ lọ́wọ́ bàbá.
Sọ fún kó ṣeun.
Sọ fún kó ṣeun.
Dúpẹ́ lọ́wọ́ bàbá.
Dúpẹ́ lọ́wọ́ bàbá o.
Sọ fún kó ṣeun.
Sọ fún kó ṣeun.
Ọpẹ́ yíyọ.
Dúpẹ́ lọ́wọ́ bàbá. Sọ fún kó ṣeun.
Ọpẹ́ yẹ Jésù olóore. Ọpẹ́ yẹ Jésù olóore. Ọpẹ́ yẹ Jésù olóore. Bàbá ẹ máa ṣe o, olóore.
Ọpẹ́ yẹ Jésù olóore. Ọpẹ́ yẹ Jésù olóore. Ọpẹ́ yẹ Jésù olóore. Bàbá ó máa ṣe o, olóore.
Màá fi sáré rẹ, Olúwa.
Ọba ògo.
Màá fi sáré rẹ, Olúwa.
Ọba ògo.
Nítorí pé
Ìgbà tọ́tá mi ń halẹ̀, ìwọ ló kọ́ lọ́gbọ́n. Ó jẹ́ kọ́mọ páyọ̀fẹ́ mi kó má lọ́wọ́ kọ́wọ́. Àti ìgbà yìí ni mo ti rógo rẹ nínú ayé mi. Májó máyọ̀ máa bàbà fún ọ, ọba ògo.
Màá fi sáré rẹ, Olúwa.
Ọba ògo.
Màá fi sáré rẹ, Olúwa.
Ọba ògo.
Nítorí pé
Ìgbà tọ́tá mi ń halẹ̀, ìwọ ló kọ́ lọ́gbọ́n. Ó jẹ́ kó mọ páyọ̀fẹ́ Yìí ni mo ti ń rògo rẹ nínú ayé mi. Máa jó máa yọ̀ máa rá bàbà fún ọ, ọba ògo.
Títí, títí, títí mo wá sọ́dọ̀ rẹ, Ọlọ́run ọba.
Tìyìn tìyìn, tìyìn tìyìn, tìyìn tìyìn mo wá sọ́dọ̀ rẹ, Ọlọ́run ọba.
Títí, títí, títí mo wá sọ́dọ̀ rẹ, Ọlọ́run ọba.
Tìyìn tìyìn, tìyìn tìyìn, tìyìn tìyìn mo wá sọ́dọ̀ rẹ, Ọlọ́run ọba.
Èmi kò ní ṣàìṣọpẹ́. Èmi kò ní ṣàìṣọpẹ́. Oore tí Jésù ṣe fún mi, èmi kò lè ṣàìṣọpẹ́.
Èmi kò lè ṣàìṣọpẹ́. Èmi kò lè ṣàìṣọpẹ́. Oore tí Jésù ṣe fún mi, èmi kò lè ṣàìṣọpẹ́.
Ẹlòmíràn ti kú, àwọn mìíràn rẹ̀ lọ. Ẹlòmíràn ti rí ìwà tó ti fẹ́ pa.
Èmi kò lè ṣàìṣọpẹ́. Èmi kò lè ṣàìṣọpẹ́. Oore tí Jésù ṣe fún mi, èmi kò lè ṣàìṣọpẹ́.
Olúwa ṣeun o, Olúwa ṣeun o, mo gbé ọ ga o bàbá. Olúwa ẹ ṣé, mo gbé ọ ga o bàbá. Olúwa ẹ ṣé.
Olúwa ṣeun o, Olúwa ṣeun o, mo gbé ọ ga o bàbá. Olúwa ẹ ṣé, mo gbé ọ ga o bàbá. Olúwa ẹ ṣé.
Ọpẹ́ yẹ Jésù olóore. Ọpẹ́ yẹ Jésù olóore. Ọpẹ́ yẹ Jésù olóore. Bàbá ẹ mà ṣé o, olóore.
Ọpẹ́ yẹ Jésù olóore. Ọpẹ́ yẹ Jésù olóore. Ọpẹ́ yẹ Jésù olóore. Bàbá ẹ mà ṣé o, olóore.
Màá fi sọ́rẹ́ rẹ Olúwa.
Ọba ògo.
Màá fi sọ́rẹ́ rẹ Olúwa.
Ọba ògo.
Nítorí pé
ìgbà tọ́tá mi ń halẹ̀, ìwọ ló kọ́ lọ́gbọ́n. Ó jẹ́ kọ́mọ páyọ̀fẹ́ lèmi kó má yọ wọ́kọ́wọ́. Àti ìgbà yìí ni mo ti ń rògo rẹ nínú ayé mi. Máa jó máa yọ̀ máa rá bàbà fún ọ, ọba ògo.
Máa jọba lọ, Olúwa. Máa jọba lọ, Olúwa. Máa jọba lọ, Olúwa. Máa jọba lọ, Olúwa. Ìjọba tá kò lè wó lóyè. Alágbára tá kò lè ṣẹ́gun ni. Ìjọba rẹ̀ dùn mọ́ mi yéye o. Máa jọba lọ, Olúwa.
Máa jọba lọ, Olúwa. Máa jọba lọ, Olúwa.
Ọba tá kò lè rọ̀ lóyè, alágbára tá kò lè ṣẹ́gun ní ọ́. Ìwọ Buhari dùn mọ́ wa yéye o. Máa jọba lọ, Olúwa. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ìwọ Ọlọ́run ayérayé, ọba àwọn ọba, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ìjọba rẹ nínú ayé mi ní ojoojúmọ́, láti mú kí ayé mi kó mọ́ dùn bí oyin, kí ayé mi kó mọ́ kún fún ọ̀pọ̀lọpọ̀ ayọ̀ àti ògo rere. Bàbá, gba ọpẹ́ àti ìyìn, àdúrà ọpẹ́ rẹ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé. Ìwọ Ọlọ́run ọba títí láéláé, tẹ́nikẹ́ni ò lè rọ̀ lóyè, tẹ́nikẹ́ni ò lè ṣẹ́gun rẹ̀. Mo gbé orúkọ rẹ ga, mo sọ pé ìyìn àtògo ni fún orúkọ rẹ. Èyí fún ìjọba rẹ nínú ayé mi, èyí fún agbára rẹ nínú ayé mi, èyí fún títóbi rẹ nínú ayé mi àtògo ṣíṣe tèmi, láti mọ mú kí ayọ̀ mi kó mọ kún nígbà gbogbo, láti mọ mú kí ayé mi kó mọ dùn bí oyin nígbà gbogbo, láti mọ mú kí ìfọkànbalẹ̀ àti àlàáfíà kó mọ jẹ́ tèmi nígbà gbogbo, àti láti mọ mú mi ṣe rere ní gbogbo ọ̀nà mi. Mo sọ wípé o ṣé o, èmi yìn ọ́ lógo Bàbá, mo gbé orúkọ rẹ ga, mo yìn ọ́ lógo Bàbá, mo gbé orúkọ rẹ ga. Ògo ní fún orúkọ rẹ, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. Àjùlọ gba ọpẹ́ àti ìyìn, olóore ọ̀fẹ́ gba ọpẹ́ àti ìyìn, èmi ni mọ̀bẹ̀ gba ọpẹ́ àti ìyìn. Ní gbogbo ọ̀nà mo sọ wípé o ṣé, ní gbogbo ọ̀nà mo yìn ọ́, àní gbogbo ọ̀nà mo gbé orúkọ rẹ ga. Èyí fún gbogbo rere tí wọ́n tún ṣe lọ́jọ́ tòní nípa ìjọba àti agbára àti àṣẹ tí ó tún sọ̀kalẹ̀ ní àkọ́tún láti kọ́ wa, láti tọ́ wa, láti bọ́ wa nípa ọ̀rọ̀ rẹ, láti fi tóbi rẹ hàn, àti láti fi wà láyé rẹ hàn, àti láti tẹ́tí sí ìgbà àti ìgbà. Ògo ní fún orúkọ rẹ, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. Ìyìn o ṣé Ọlọ́run ayérayé, àìmọ̀ ẹ̀ bá ọpẹ́ àti ìyìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. À ń kà nínú ọ̀rọ̀ Ọlọ́run nínú ìwé Léfítíkù orí 26, ìyẹn 26. A kà ẹsẹ̀ 1 dé ẹsẹ̀ 5, ìyẹn 1 dé orí 5. No, no, 1 dé orí 4, ẹsẹ̀ 1 dé 4, ẹsẹ̀ 1 dé 4. Mo bẹ̀rẹ̀ sí ka ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ̀yin kò gbọdọ̀ yá òrìṣà.
Ẹ̀yin kò gbọdọ̀ yá òrìṣà.
Bẹ́ẹ̀ ni ẹ̀yin kò gbọdọ̀ gbé ère tàbí ọ̀wọ́n kan dìde.
Ẹ̀yin kò gbọdọ̀ gbé ère tàbí ọ̀wọ́n kan dìde.
Nàró fún ara yín.
Nàró fún ara yín.
Bẹ́ẹ̀ ni ẹ̀yin kò gbọdọ̀ gbé ère òkúta gbígbẹ́.
Bẹ́ẹ̀ ni ẹ̀yin kò gbọdọ̀ gbé ère òkúta gbígbẹ́.
Kalẹ̀ ní ilẹ̀ yín.
Ní ilẹ̀ yín.
Láti tẹríba fún un.
Láti tẹríba fún un.
Nítorí pé èmi ni Olúwa Ọlọ́run yín.
Nítorí pé èmi ni Olúwa Ọlọ́run yín.
Kí ẹ̀yin kí ó pa ọjọ́ ìsinmi mi mọ́.
Kí ẹ̀yin kí ó pa ọjọ́ ìsinmi mọ́.
Kí ẹ sì bọ̀wọ̀ fún ibi mímọ́ mi.
Kí ẹ sì bọ̀wọ̀ fún ibi mímọ́ mi.
Èmi ni Olúwa.
Èmi ni Olúwa.
Bí ẹ̀yin bá rìn nínú ìlànà mi.
Bí ẹ̀yin bá rìn nínú ìlànà mi.
Tí ẹ sì ń pa òfin mi mọ́.
Tí ẹ sì ń pa òfin mi mọ́.
Tí ẹ sì ń ṣe wọ́n.
Tí ẹ sì ń ṣe wọ́n.
Nígbà náà ni èmi yóò fún yín ní òjò ní àkókò rẹ̀.
Nígbà náà ni èmi yóò fún yín ní òjò ní àkókò rẹ̀.
Ilẹ̀ yóò sì máa mú ìbísí rẹ̀ wá.
Ilẹ̀ yóò sì máa mú ìbísí rẹ̀ wá.
Igi oko yóò sì máa so èso wọn.
Igi oko yóò sì máa so èso wọn.
Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ó ń sọ fún wa wípé kí ni òun ló yẹ, òun ló tọ́ sí láti máa yìn. Jẹ́ ẹni tó yin Ọlọ́run nígbà gbogbo nínú ayé rẹ̀. Ọlọ́run kọ sí mi, Ọlọ́run kọ sí ọ. Àní lẹ́yìn òun kò sí ẹnì kankan tó tọ́ tó sì yẹ láti máa ṣe kí ni, láti máa yìn. Nítorí pé kí ni, òun ni Olúwa Ọlọ́run, ẹni tó dá wa, tó mọ̀ wa, tó sì ṣẹ̀dá wa. Pàápàá jùlọ tó dá wa ní àwòrán ara rẹ̀. Èyí tọ́lọ́run sọ fún èmi àti ẹ̀yin ni wípé kí ni, Ọlọ́run dá èmi àti ẹ̀yin, òun dá ẹnì kọ̀ọ̀kan wa ní àwòrán ara rẹ̀ láti lè máa yìn, láti lè máa gbéga, láti lè máa sọ nípa títóbi rẹ̀ àti láti lè máa fi ìfẹ́ rẹ̀ hàn. So fún ìdí èyí, ní gbogbo ọ̀nà, ní ipòkípò tó lè wà, ní àwùjọ káwùjọ kó lè wà, nínú ìlàkọjá yòówù kó wù kó lè wà, nínú ìdojúkọ yòówù kó wù kó lè máa bá pàdé, o gbọ́dọ̀ jẹ́ ẹni tó ṣe kí ni o, tó yin Ọlọ́run láì sinmi àti láìsàárẹ̀. Ọlọ́run béèrè fún ìyìn rẹ̀ àti ọpẹ́ lọ́dọ̀ ẹnì kọ̀ọ̀kan wa, nítorí pé ó sọ pé tí òun ní í ṣe.
Ìdí tó fi sọ wípé ẹ̀yin kò gbọ́dọ̀ yá òrìṣà, bẹ́ẹ̀ ni ẹ̀yin kò gbọ́dọ̀ gbé ère tàbí ọ̀wọ́n kan dìde nàró fún ara yín. Bẹ́ẹ̀ ni ẹ̀yin kò gbọ́dọ̀ gbé ère òkúta gbígbẹ́ kalẹ̀ ní ilẹ̀ yín tàbí tẹríba fún un, nítorí pé èmi ni Olúwa Ọlọ́run yín. Ohun tọ́lọ́run sọ fún wa láàrin ni wípé ẹnì kọ̀ọ̀kan wa a gbọ́dọ̀ gbẹ́kẹ̀lé ohunkóhun kan yàtọ̀ sí òun Ọlọ́run alààyè. A sì gbọ́dọ̀ fi ìrètí wa sínú ohunkóhun kan àbí ẹnikẹ́ni kan yàtọ̀ sí òun Ọlọ́run alààyè. Gbọ́ mi, tí o bá ti fi owó ṣe ìgbẹ́kẹ̀lé àti agbára rẹ, gbà wípé kí ni o ti ń fi ìyìn Ọlọ́run fún owó rẹ, o ti ń fi ọpẹ́ Ọlọ́run fún owó rẹ. So fún ìdí èyí, o ti gbé ère àbí òkúta kan, òkúta gbígbẹ́ kalẹ̀ àbí òrìṣà kalẹ̀ tí ò ń sìn, tí ò ń tẹríba fún, tó túmọ̀ sí wípé kí ni o ò sin Ọlọ́run mọ́. Tó bá jẹ́ wípé ilé tó kọ́ àbí mọ́tò tó rà, òun ló sọ jẹ́ ní tí òfin ṣe agbára, tó fi ṣe kíni, tó fi ń da àwọn èèyàn láàmú, tó fi ń da èèyàn láàmú, tó yẹ pé òun ló ń búgà lé lórí, tó fi sọ wípé kíni ẹnìkan kò ní nǹkan fi ọ́ ṣe mọ̀ wípé kíni o ti sọ mọ́tò rẹ àbí ilé rẹ, o ti sọ di òrìṣà àti ère gbígbẹ́, ohunkóhun yòówù kó wù kó jẹ́. Tó bá jẹ́ pé nítorí pé o ti mọ̀ èèyàn àbí torí pé ẹsẹ̀ rẹ gùn, tó pé kò síbi tó lè wọ̀, lọ bá sọ, ló fi fi ara lọ́kàn balẹ̀ wípé kí ni kò sí tẹ́nì kó fi ọ́ ṣe. So ohun gbogbo tó bá wù ọ́ ló lè mọ̀ ṣe, ọ̀ bẹ̀rù ohunkóhun kan, ó sì bẹ̀rù ẹnikẹ́ni kan. Jẹ́ kí n sọ kíní kan fún ọ. Ọlọ́run jẹ́ kó di mímọ̀ wípé kí ni o ti gbé òrìṣà kalẹ̀, o sì ti gbé ẹ̀ bẹ́ẹ̀ tí ń pè ère gbígbẹ́ kan kalẹ̀ àti ohun mìíràn tó yẹ pé ọ sọ di Ọlọ́run. Inú Ọlọ́run kò dùn sí gbogbo nǹkan wọ̀nyí, nítorí wípé kí ni òun nìkan ṣoṣo ni Ọlọ́run Olúwa, ẹni tó dá ayé àti ọ̀run àti gbogbo tó wà nínú rẹ̀. Òun lẹni tó dá ìwọ gangan ní àwòrán ara rẹ̀ lẹ́yìn ìgbà tó ti dá ohun gbogbo tí ó dá tán sínú ayé. So fún ìdí èyí, òun nìkan ló gbọ́dọ̀ jẹ́ ẹni tí ìwọ yóò mọ yìn, tí ìwọ yóò mọ gbéga, tí ó sì mọ fọpẹ́ fún, tí ó sì mọ gbára lé. Nítorí túmọ̀ sí wípé tún èrò inú rẹ pa, jẹ́ kí iyè rẹ kó ṣí lọ́lọ́run kọ sí ọ láti rí wípé kí ni o ò fi gbogbo nǹkan wọ̀nyí ṣe agbára rẹ mọ́ àti ìgbẹ́kẹ̀lé rẹ mọ́, ṣùgbọ́n òun Ọlọ́run nìkan ló gbọ́dọ̀ mọ̀ fi ṣe agbára àti ìgbẹ́kẹ̀lé rẹ. Tó bá jẹ́ pé iṣẹ́ tó ń ṣe ló bá jẹ́ iṣẹ́ tó ń fi ọ́ lọ́kàn balẹ̀, tó fi ń fọwọ́ gbáyà wípé kí ni o ti tó tán, kò sí tẹ́nìkan yóò fi ọ́ ṣe, gbà wípé kí ni o ti sọ iṣẹ́ rẹ di òòṣà àti ìgbẹ́kẹ̀ ẹ ẹ àti ẹbọ àti òkúta tí Ọlọ́run ní sọ ká mọ̀ sí gbé kalẹ̀ gẹ́gẹ́ bí ère láti máa bọ wọ́n àbí láti máa tẹríba fún wọn. Nítorí pé kí ni ó ń bu ọlá fún iṣẹ́ rẹ ju Ọlọ́run lọ, ó sì ń fi ìgbẹ́kẹ̀lé àti ìrètí rẹ sínú iṣẹ́ rẹ lọ, iṣẹ́ rẹ ti di òrìṣà rẹ. So Ọlọ́run sọ fún èmi àti ẹ pé kí ni ká jẹ́ kí èyí ẹnì kọ̀ọ̀kan wa kó ṣí láti ṣàtúnṣe ọ̀nà wa, láti gbà wípé kí ni lẹ́yìn òun kò sí Ọlọ́run kankan níbi kankan mọ́, òun nìkan ṣoṣo ni Ọlọ́run. Bẹ́ẹ̀ gẹ́gẹ́, tó bá jẹ́ wípé kì í ṣe iṣẹ́ náà, jẹ́ pé nǹkan mìíràn ló bá tún ní tó tún fi gbẹ́kẹ̀lé, tó ń fi ara lọ́kàn balẹ̀, pé nínú rẹ̀ ní gbogbo ìrètí rẹ wà, wípé níwọ̀n ìgbà tí nǹkan bá ti ṣe kíni tó ti wà ní ìkáwọ́ rẹ, ó ti ní ohun gbogbo, ìfọ̀kànbalẹ̀ wà fún ọ. Èyí ló ń kó bá ayé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tó fi jẹ́ wípé kíni wọ́n fi ń bọ́ sínú àwọn wàhálà àbí àwọn ìṣòro kan tó jẹ́ tí ìṣòro yẹn àbí wàhálà yẹn tó sì ń ba ayé wọn jẹ́ pátá àbí tó ń run ayé wọn run, tí àǹfààní àti oore ọ̀fẹ́ kan kò sì sí fún wọn mọ́ láti dìde padà, nítorí pé kíni wọ́n ti fi ohun kan tí kì í ṣe Ọlọ́run, wọ́n ti fi ṣe ìgbẹ́kẹ̀lé àti agbára wọn. So Ọlọ́run kọ sí èmi àti ẹ, nítorí wípé púpọ̀ ní àwọn ènìyàn tí a kò mọ̀ wípé nípa fífi ìgbẹ́kẹ̀lé wa sínú ènìyàn, nípa fífi ìgbẹ́kẹ̀lé wa sínú iṣẹ́ wa, nípa fífi ìgbẹ́kẹ̀lé wa sínú bẹ́ẹ̀ tí ń pè àwọn ilé tá a kọ́, owó tá a ní, àti mọ̀ wípé kí ni à ń sin Ọlọ́run mìíràn tó yàtọ̀ sí Ọlọ́run tí ó dá wa ní àwòrán ara rẹ̀. So lọ́lọ́run sì ń kọ sí èmi àti ẹ̀yin wípé òun nìkan ló yẹ láti mọ yìn. Níwọ̀n bàtà bá sì jẹ́ pé òun nìkan ló yẹ láti mọ yìn, láti mọ gbéga, láti mọ fọpẹ́ fún, ẹ jẹ́ pé òun nìkan ṣoṣo ló yẹ láti fi ṣe ìgbẹ́kẹ̀lé wa àti agbára wa. So a gbọ́dọ̀ mọ rántí nígbà gbogbo ìtọ́sọ nínú àwọn ọ̀rọ̀ rẹ̀ tó sọ wípé kí ni bẹ́ẹ̀ ti pé òun kì í pín ògo òun pẹ̀lú ẹnikẹ́ni, bẹ́ẹ̀ ni òun kì í fi ìyìn fún ère gbígbẹ́. So èyí ni ọmọ sí wa ní láti mọ ara wa láti gbà gbogbo wípé Kò sí ohun kan tá a gbọ́dọ̀ fi ṣe ìgbẹ́kẹ̀lé wa. Ìwọ tó jẹ́ wípé wòlíì àbí pásítọ̀ ló ń fi ọ́ lọ́kàn balẹ̀ wípé nígbà tí wòlíì lágbájá ti wà, nígbà tí pásítọ̀ lágbájá ti wà, nígbà tí àfa lágbájá ti wà, nígbà tí ìmáàmù lágbájá ti wà, o kò sí ohun tó bá ṣẹlẹ̀, tó bá ṣẹlẹ̀ kúrú, nígbà tí wọ́n bá ti pè lórí aago àbí tí wọ́n bá ti dọ́dọ̀ rẹ̀, gbogbo nǹkan ti rójútùú. Gbọ́ mi, gbogbo àwọn wọ̀nyí wọ́n sì wà lábẹ́ àkóso Ọlọ́run. So gbogbo àwọn kan tó gbẹ́kẹ̀lé, yálà ó ṣe àwọn tí mo kà sílẹ̀ tán nísìnyí àbí àwọn tí ìṣáájú tí mo ti sọ nípa wọn ni, ọwọ́ Ọlọ́run ni gbogbo wọn wà. So ohun tí Ọlọ́run bá fún wọn ṣe ni wọ́n ṣe. Òtí rẹ ni tó lówó, tó lówó bí kíni, tó ń ṣàìsàn ṣùgbọ́n tí kò rí ìwòsàn, tó sì kù sínú àìsàn yẹn, owó rẹ̀ ò lè gbàlà, nítorí pé kíni, owó tó fi ṣe agbára, tó fi ṣe ìgbẹ́kẹ̀lé yẹn, òun kọ́ ni ń wò ènìyàn sàn. Dókítà tí ń kówó fún, fàmásì tí ń náwó fún wípé kí wọ́n ṣe kíni, kí wọ́n tọ́jú òun kó wọ́n lè sàn, àwọn kọ́ ni wọ́n fún yẹn ní ìwòsàn. Ìwòsàn Ọlọ́run ní fún yẹn ní ìwòsàn. Ló sọ wípé àlàáfíà ni mo fi fún yín, kì í ṣe bí a ṣe fi ń fún ni tí wọ́n ń gbà padà. Àwọn dókítà tí wọ́n bá fún lálàáfíà, ó lójú dókítà tí wọ́n fún yàn ní àlàáfíà pípé, àlàáfíà níwọ̀nba ìjẹ́ pé yóò fi lè máa rí tọwọ́ rẹ̀ gbà ni wọ́n máa ń fún yàn. Àtẹ̀gbọ́n àwọn dókítà ìjọ, àwọn dókítà ìsìn, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, àlàáfíà ìjẹ́ pé kíni, ní gbogbo gbà wọ́n fi lè máa rí tọwọ́ rẹ̀ gbà ni wọ́n máa ń fún yàn. Ìdí ni wípé kíni, tó bá kíyèsí àwọn ìwé ògùn táwọn dókítà ìsìn máa ń kọ, ẹ máa kíyèsí ògùn tẹ́ pé tó bá ti lò ara rẹ̀ ó yá, ṣùgbọ́n kété tó bá tó gẹ̀ẹ́ bá ti tán, tó bá ti lò mọ́ báyìí, àìsàn yóò tún ṣe kíni, yóò tún bẹ̀rẹ̀. Àlàáfíà tí wọ́n ń fún ni tí wọ́n sì tún gbà padà ní àlàáfíà tí àwọn dókítà ìsìn tí wọ́n ń fún yàn ní ọ̀pọ̀lọpọ̀. Bẹ́ẹ̀ lọ sí fámásì náà bákan náà, àwọn oògùn wà tẹ́ pé tí ẹ bá lò ó pátápátá ni tí ń ṣe yín yóò sàn, ṣùgbọ́n á rí wípé kíni, wọ́n kọ̀ láti fún yín, wọ́n sọ fún pé oògùn yẹn kò sí mọ́, òun ò sí jáde mọ́, ṣùgbọ́n oògùn yẹn sì wà. So èyí tẹ́ pé ọmọ lò tó jẹ́ pé ò ní sàn, tẹ́ pé tóògùn yẹn bá ti ń tán ní tí ń ṣe yẹn yóò tún mọ́ fara hàn. Ètò túmọ̀ sí pé gbogbo gbà lọ́lọ́ láti lọ mọ́ ra oògùn yẹn títí ìjọ tó bá kú láyé àbí tó bá bá àánú àti ìrọ̀fọ́ Ọlọ́run pàdé nìkan ni àìsàn yóò tó sàn pátápátá kúrò nínú ayé rẹ̀, tó pé Ọlọ́run fúnra rẹ̀ ni yóò mú àìsàn kúrò nínú ayé rẹ̀. Lọ́ọ̀ sọ fún wa pé kí ni, tó bá ti fi àwọn yìí ṣe gbẹ́kẹ̀lé rẹ̀, á rí wípé kí ni, ó ti mófo. Ọlọ́run ló ń fún yẹn ní ìwòsàn. Èyí tí tó fi jẹ́ pé àwọn tí wọ́n fi owó ṣe gbẹ́kẹ̀lé wọn, tí wọ́n fowó sọ Ọlọ́run wọn, tí wọ́n fowó sọ agbára wọn, tí wọ́n pé wọ́n gbẹ́kẹ̀lé owó wọn, wọ́n fi ń wọnú àìsàn tí wọn ò sì lè bọ́. Àwọn ẹlòmíì wọ́n lọ ẹ̀wọ̀n ẹ̀ṣẹ̀ tí wọ́n ṣẹ̀, nítorí pé wọ́n fi owó àbí ènìyàn ṣe agbára wọn, wọ́n fi iṣẹ́ tí wọ́n ṣe, wọ́n fi ṣe agbára wọn àti ìgbẹ́kẹ̀lé wọn, wọ́n fi Ọlọ́run sílẹ̀, wọ́n sọ wípé Ọlọ́run ò já mọ́ kankan. So ó mú kí wọ́n lọ ẹ̀wọ̀n láti wọ́n sì ṣẹ̀wọ̀n nǹkan tí mo ọwọ́ tí mo mẹsẹ̀, wọ́n sì ṣègbè sínú ẹ̀wọ̀n yẹn, nítorí pé kí ni, ọkàn wọn ti balẹ̀ wípé nígbà táwọn ti mọ̀yàn, àwọn ọmọ ọlọ́pàá, àwọn ọmọ lọ́ọ̀yà, àwọn lówó, iṣẹ́ wọn sì tún fẹ́ àwọn ọlọ́kàn balẹ̀, àwọn nílé gbogbo ẹ̀, gbogbo tí wọ́n ní kò náfààní àti gbà wọ́n. Ọ̀gbọ́n ni, Ọlọ́run tilẹ̀kùn ta lẹni tí yóò ṣí kò sí. Ọlọ́run ṣílẹ̀kùn ta lẹni tí yóò tì kò sí. Ó ti gbàgbé ni, ó ní bóyá ti pé bí ò bá ṣe pé Ọlọ́run bá kọ́lé náà, àwọn tí ń kọ́ kàn dára wọn láàmú, wọn kàn ṣiṣẹ́ lásán lásán ni. Tọ́lọ́run bá sì sọ̀lù, asán ni gbogbo àwọn tí wọ́n ń pera wọn ní ọdẹ, sọ́jà, ọlọ́pàá, àwọn ajá kankan, gbogbo onírúurú kan táwọn èèyàn máa ń lò láti máa fi sọ̀rọ̀. Èmi ní àwọn kámẹ́rà tí wọ́n fi ń ṣọ́lé káàkiri, tí wọ́n rí káàkiri láti máa fi ṣọ́ gbogbo ibi àdúgbò, gbogbo eléyìí asán ni gbogbo wọn. Ìlú tọ́lọ̀ bá pamọ́ lọ bọ́ lọ́wọ́ gbogbo tí ṣe ìjàmbá ibi. So fún ìdí èyí, Ọlọ́run kọ sí mi àti ẹ wípé kíni, má ṣe fi ohunkóhun kan ṣe ìgbẹ́kẹ̀lé rẹ̀, ṣùgbọ́n òun nìkan ṣoṣo ni kó fi ṣe ìgbẹ́kẹ̀lé rẹ̀. Èyí tó túmọ̀ sí wípé òun nìkan ló gbọ́dọ̀ mọ yìn nígbà gbogbo, lọ́jọ́ gbogbo. Síwájú sí i, kí ẹ̀yin kí ó pa ọjọ́ ìsinmi mímọ́, kí ẹ sì bọ̀wọ̀ fún ibi mímọ́ mi. Èmi ni Olúwa. Èmi ni Olúwa. So ọjọ́ ìsinmi Olúwa, ó jẹ́ ọjọ́ tí a gbọ́dọ̀ mọ bu ọlá fún. Tó bá jẹ́ pé lóòótọ́ àti lódodo Ọlọ́run yìí lọ gbẹ́kẹ̀lé tí ó sì ń fìyìn fún, gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe ń bèrè wípé òun àní òun nìkan ni ó yẹ láti mọ fìyìn fún, láti mọ fọpẹ́ fún, òun nìkan ló yẹ láti mọ dá gbogbo ògo fún. Ọjọ́ ìsinmi Olúwa, ó gbọ́dọ̀ jẹ́ ọjọ́ tó pamọ́. Kì í ṣe ọjọ́ ìsinmi nìkan, gbogbo ọjọ́ bá ti pè ní ọjọ́ ìkórajọpọ̀ níwájú Olúwa, kò bá jẹ́ ní ìta gbangba, kò bá jẹ́ nínú ilé, kò bá jẹ́ nínú ilé ìjọsìn, kò bá jẹ́ ní ibikíbi yòókù tá bá ti wà, tá bá ti kórajọ, tá a ti sọ pé ìkórajọpọ̀ ọmọ Ọlọ́run, a gbọ́dọ̀ mọ fi ọ̀wọ̀ fún Ọlọ́run. Yẹ pé kí ni, àdúnnú gbogbo tá a bá ṣe, a gbọ́dọ̀ mọ ṣe pẹ̀lú ìwà mímọ́, ìrẹ̀lẹ̀, ìtẹríba, ìsùúrù àti ìgbọ́ràn. A gbọ́dọ̀ jẹ́ kí ara wa kó balẹ̀ láti mọ gbọ́ ohùn Ọlọ́run, láti mọ kí ni ìfẹ́ Ọlọ́run, láti mọ sìn nípa yíyin Ọlọ́run, nípa kíkọ orin ọpẹ́, orin ògo sí Ọlọ́run nígbà gbogbo. Láti pé nígbà tá a bá ń ṣe eléyìí, À ń bu ọlá fún ọjọ́ mímọ́ Ọlọ́run, à ń bu ọlá fún orúkọ Olúwa, à sì ń sọ gbogbo agbègbè rẹ̀ di mímọ́ pẹ̀lú àti pẹpẹ rẹ̀ àti ìjọ rẹ̀, à ń sọ di mímọ́ ní gbogbo wa. Èyí yóò mú kí ògo àti ìyìn kó tó máa jẹ́ ti Ọlọ́run nígbà gbogbo nínú ayé rẹ̀, nínú ayé mi, àti láti pàṣẹ iṣẹ́ náà, ayé àwọn mìíràn náà yóò túbọ̀ máa fi ògo fún Ọlọ́run. Ìjọba sọ ẹnìkọ̀ọ̀kan wá di àwòkọ́ṣe rere èyí tí Ọlọ́run mú tí ọmọ fi yangàn nígbà gbogbo gẹ́gẹ́ bó ṣe fi Jóòbù náà yangàn. Bí ẹ̀yin bá sì rìn nínú ìlànà mi, tí ẹ sì pa òfin mi mọ́, tí ẹ sì ṣe wọ́n, nígbà náà ni èmi yóò fún yín ní òjò ní àkókò rẹ̀, ilẹ̀ yóò sì mọ mú ìbísí rẹ̀ wá, igi oko yóò sì máa so èso rẹ̀. Ẹ gbọ́, nígbà tó bá bẹ́ẹ̀, tó bá pa gbogbo pátápátá tó fi ṣe ìgbẹ́kẹ̀lé àti agbára rẹ̀ tó ń gbẹ́kẹ̀lé, tó ń fara lé, tó gbára lé yẹn, tó bá pa wọ́n tí tó bá yí padà sọ́dọ̀ Ọlọ́run, tó di wípé Ọlọ́run nìkan lẹni tí òun yìn, tó ń gbẹ́kẹ̀lé, tó ń ké pè, tó ń bọlá fún, tó sì ń júbà rẹ̀, tó sì ya ọjọ́ ìsinmi rẹ̀ mọ́, yẹn pé tó pa gbogbo òfin rẹ̀ mọ́. Ó ní nígbà náà, gbọ́ dáadáa, nígbà náà ni òun ó tó máa rọ̀ òjò. Ìtọ́ túmọ̀ sí wípé kìí ṣe pé òjò àìmọ̀gbọ́n pé mo sọ ìgbà tí gbogbo ìgbà ní ojú òjò ń rọ̀, ṣùgbọ́n àìrí pé tójò bá rọ̀, ṣé gbogbo ìgbà náà ní í mú ìbísí jáde? Tójò bá rọ̀, ṣé gbogbo yẹn ní tù lára? Tójò bá rọ̀, ṣé gbogbo yẹn nílé ṣe kíni nílé wẹ̀ nínú rẹ̀? Ṣé tójò bá rọ̀, ṣé gbogbo yẹn ní mọ́ ní ìgboyà láti mọ̀ sọ wípé kíni kóhun ó torí bọ̀? No. Àti pé nítorí pé kíni àwọn kan bẹ tí wọ́n bá torí bọ̀, kì í ṣe wọ́n lóore, ẹ máa ń pa wọn lára lọ́pọ̀lọpọ̀. Kí ló dé? Nígbà tó jẹ́ wípé kíni Ọlọ́run dẹ́nìyàn láti jọba lórí gbogbo tí ń ṣiṣẹ́ tí iṣẹ́ ọwọ́ rẹ̀ tó dá. Èkejì, Ọlọ́run dá gbogbo tí Ọlọ́run dá láti máa ṣe àwọn èèyàn lóore mẹ́. Kí ló tí ò fi ṣe àwọn lóore? Nítorí pé kíni wọn ò sí lára àwọn tí wọ́n dá gbogbo ògo àti ìyìn padà sí ọ̀dọ̀ Ọlọ́run. So kí òjò lè máa rọ̀ sórí ilẹ̀, kí ilẹ̀ kó lè máa mú ìbísí rẹ̀ wá ní rere fún ọ, kí àwọn igi àtàwọn ewéko lóríṣiríṣi, kí kálukú lè máa mú èso wọn wá ní àsìkò rẹ̀, kójò máa rọ̀ lásìkò rẹ̀, kí ilẹ̀ kó máa mú ìbísí rẹ̀ wá lásìkò rẹ̀, kí gbogbo ewéko àti igi gbogbo kó lè máa mú èso rẹ̀ wá fún ọ lásìkò rẹ̀, kó lè bá máa kórè ayọ̀ nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, níbi gbogbo, kíbi yóò kó tó lè wà níwájú ènìyàn gbogbo, kó lè bá máa jẹ ìdáláde. O gbọ́dọ̀ rí wípé kíni lẹ́yìn Ọlọ́run, ò gbẹ́kẹ̀lé ohunkóhun kan mọ́. O gbọ́dọ̀ rí wípé kíni Ọlọ́run nìkan ló ń yìn, ló ń gbéga, ló ń bọlá fún, ló ń bọ lójoojúmọ́ láì sinmi àti ní àìsàárẹ̀. Nítorí kí èyí kó lè bá jẹ́ àǹfààní rẹ, kó lè bá jẹ́ ìpín rẹ, kó lè bá jẹ́ àǹfààní mi, kó lè bá jẹ́ ìpín mi, lọ́lọ́run sì sọ wípé kíni òun nìkan ló yẹ láti máa yìn. So gbogbo ìyìn, gbogbo ọpẹ́ rẹ, Ọlọ́run nìkan ló gbọ́dọ̀ máa fi fún. So yọ ìgbẹ́kẹ̀lé rẹ kúrò nínú gbogbo tí ń ṣe ohun tó rọ̀gbà yọ ká tó gbẹ́kẹ̀lé. Oníṣègùn, aláwo, bóyá ti pè ìmọ̀ kí wọ́n kí a lè pè gbogbo àwọn nǹkan tó gbé kọ́ sókè, yọ gbẹ́kẹ̀lé rẹ kúrò nínú wọn. Ọlọ́run nìkan ṣoṣo ní kí o gbẹ́kẹ̀lé, kó sì mọ bọlá fún, kó sì mọ bọ̀wọ̀ fún, kó sì mọ fi àtọpẹ́ fún, nítorí pé Ọlọ́run yìí, Ọlọ́run owú ni, tí kì í pín ògo rẹ̀ pẹ̀lú ẹnikẹ́ni, tí kì í sì fi ìyìn rẹ̀ fún ère gbígbẹ́. Pásítọ̀, wòlíì, aládùúrà, àfà, ìmáàmù àti àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àwọn dàda ni, kì í ṣe pé àwọn wọ̀nyí wọ́n jẹ́ àwọn èèyàn tí ò dáa, ṣùgbọ́n má ṣe fi ìgbẹ́kẹ̀lé rẹ sínú wọn, nítorí pé tó bá fi ìgbẹ́kẹ̀lé rẹ sí wọn, tó fi wọ́n ṣe agbára àti bẹ́ẹ̀ tí ń pè agbára rẹ, tó fi wọ́n ṣe Ọlọ́run láti mọ bọ́ wọn, gbà pé kí ni ó fi ayé rẹ sínú ewu, nítorí pé àwọn wọ̀nyí, àwọn ò ní kọ̀ láti sojúṣe wọn gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe fẹ́, gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe béèrè lọ́wọ́ wọn, ṣùgbọ́n Ọlọ́run ni ò ní dá ìwọ lóhùn gẹ́gẹ́ bí ó ṣe tọ́ àti bó ṣe yẹ, nítorí pé ohun tó yẹ kó fi ṣe ìgbẹ́kẹ̀lé, ohun tó yẹ kó mọ fìyìn fún, ó kọ̀ láti fìyìn fún òun Ọlọ́run alààyè. Ènìyàn tóun wá pè, tóun yàn ló fi ṣe Ọlọ́run. Á rí i pé òun gbà tóun bá ti ń ṣe jẹ̀gẹ́ bó ojúṣe jẹ̀ bó tó àti bó ṣe yẹ ní òtítọ́ àti ní òdodo, Ọlọ́run yóò mọ dáhùn láre, yóò sì mọ bùkún fún ayé rẹ̀. Ṣùgbọ́n ìwọ gangan gangan fúnra ara rẹ̀, á rí i wípé kí ni kò ní dáhùn béèrè rẹ̀. Ó sì mọ wá mọ sọ wípé wòlíì yẹn, pásítọ̀ yẹn, àáfà yẹn, ìmáàmù yẹn, onírọ́ ni. No, kì í ṣe onírọ́. Ìwọ ló rìn bó ti yẹ kó rìn, ìwọ ló gbé nínú ìfẹ́ àti àṣẹ àti ìlànà ti Ọlọ́run. Wòlíì yẹn, pásítọ̀ yẹn, ìmáàmù yẹn, àáfà yẹn, kó fi ọdún kan gbààwẹ̀ fún ọ, níwọ̀n bá tó bá jẹ́ pé inú rẹ̀ ló bá fi ìgbẹ́kẹ̀lé àti ìgbàgbọ́ àti ìrètí rẹ̀ sí, tó pa Ọlọ́run sẹ́gbẹ̀ẹ́ kẹtẹ́ pé wòlíì yẹn, pásítọ̀, ìmáàmù, àáfà yẹn ló ń ṣe kíni, ló ń bọ, ló ń bọlá fún, ló ń bíyìn, ló ń fìyìn fún. Gbọ́ mi, Ọlọ́run náà yóò jẹ́ kó di mọ̀ wípé kíni Òun ló níyì. Gbogbo tí ìránṣẹ́ yẹn, pásítọ̀, wòlíì, àfà, ìmọ̀ọ́mọ̀ àti dàdá yẹn, gbogbo nǹkan tí wọ́n ṣe fún ọ, òun lọ́lọ́run tí òun mú kí gbogbo ẹ̀kọ́ wá sí ìmúṣẹ. Tó bá rí àánú gbà, tọ́lọ́run bá fi oore ọ̀fẹ́ rẹ̀ bọ́ ṣe, ó lè kọ sí ọ̀kan nínú wọn kó sọ fún ọ wípé kíni, kí wọ́n sọ fún ọ wípé kíni, yí èrònú rẹ pa, yé fi ìgbẹ́kẹ̀lé rẹ sínú ènìyàn, ṣùgbọ́n yí padà sọ́dọ̀ òun Ọlọ́run alààyè. Ṣùgbọ́n tí ó bá lórí ọ̀fẹ́ àtàánú gbà, ó rí wípé kíni, Ọlọ́run yóò fọ́ ẹ, yóò sì máa wọ ọ̀rọ̀ títí tí yóò fi parun. Ìránṣẹ́ Ọlọ́run tóun náà tí rẹ̀ bá ṣí, yóò fura sí ọ. Tó bá fi lè fura sí ọ, yóò padà wá ojú rẹ Ọlọ́run pé kí ló dé tó fi jẹ́ pé kí ni ayé rẹ̀ ò fi rójútùú. Tó náà bá sì rí, tó bá ti pè ọ́ ṣàkíyèsí, tó bá ṣàtúnṣe, ó rí pé òun gangan yóò sọ pé kí ni, wò wá ìrànlọ́wọ́ lọ sí iwájú, nítorí pé kò ní fẹ́ jẹ̀bi rẹ níwájú Ọlọ́run, kò ní fẹ́ títorí títí ẹ gbà kú mọ́ Ọlọ́run. Àyàfi tóun gangan bá jẹ́ wòlíì èké, àfá èké, ìmáàmù èké, rẹ́fẹ̀nì èké àti àwọn pásítọ̀ èké. Ṣùgbọ́n èyí tó bá jẹ́ olóòtítọ́ ló jẹ́ pé Ọlọ́run yìí làwọn náà ń gbẹ́kẹ̀lé tí wọ́n sì dá gbogbo ògo padà fún. Kété tí wọ́n bá ti wádìí lọ́wọ́ Ọlọ́run pé kí ló dé tí ọ̀rọ̀ rẹ̀ ò fi rójú, tọ́lọ́run bá ti sọ fún wọn, ó rí i pé tí wọ́n sọ fún ọ ni pé ṣàtúnṣe. Tó bá ti kọ̀ láti ṣàtúnṣe, tó jẹ́ pé inú ènìyàn náà ló ṣe láti máa fi ìgbẹ́kẹ̀lé rẹ̀ sí, tó bẹ̀rẹ̀ sí sọ àwọn di Ọlọ́run, nítorí pé àwọn ò fẹ́ jẹ̀bi Ọlọ́run, wọ́n sọ fún ọ wípé wá ìrànlọ́wọ́ lọ sí iwájú. So Ọlọ́run kọ sí èmi àti ẹ wípé kí ni, òun nìkan ló yẹ láti mọ ìyìn. Jẹ́ ká dá gbogbo ògo padà sọ́dọ̀ Ọlọ́run. Nígbà tó ń sùn, nígbà tó jí, Ọlọ́run ló gbọ́dọ̀ mọ ìyìn. Nígbà tó jẹ, nígbà tó mu, Ọlọ́run ló gbọ́dọ̀ mọ ìyìn. So bó ṣe wà lónìí, Ọlọ́run ni ó wà nídìí rẹ̀. Tó bá sì wà láyé dòdò lónìí, Ọlọ́run ni. Tó bá sí láyé mọ́, Ọlọ́run ni. Tó bá wà lálàáfíà, Ọlọ́run ni. Tó bá rí jẹ, Ọlọ́run ni. Tó bá sì rí jẹ náà, tó wà lálàáfíà, Ọlọ́run ni. Ìyẹn ni pé gbogbo ẹ̀, gbogbo ẹ̀, Ọlọ́run ni. Láti wà lálàáfíà, ọwọ́ Ọlọ́run ló wà. Láti rí jẹ, láti rí mu, ọwọ́ Ọlọ́run ló wà. Láti bọ́ nínú ogun àti ìṣòro àti ìlàkọjá tó wà, Ọlọ́run ló wà. Kí nìdí tó fi la ìṣòro rẹ kọjá, àti pé kí lọ́nà àbáyọ, kí ni ìgbésẹ̀ tó yẹ kó ṣe, kí ni ìgbésẹ̀ tó yẹ kó gbé, kí ni ohun tó yẹ kó ṣe, ọwọ́ Ọlọ́run ni gbogbo ẹ̀ wà. So tó bá wá ti kọ̀ láti mọ dá gbogbo ògo padà sọ́dọ̀ Ọlọ́run, láti mọ ìyìn Ọlọ́run, láti fi Ọlọ́run ṣe ìgbẹ́kẹ̀lé rẹ, tó fi ohun kan mìíràn ṣe Ọlọ́run, ó rí wípé kí ni, Ọlọ́run náà yóò ṣe kí ni, yóò dákẹ́, yóò mọ wò ọ̀ràn. Nígbà tó bá ṣe tán, tó bá ní sáré, tó bá sáré tó ń sá tán, tó bá ti rí ọ padà wá sọ́dọ̀ rẹ̀, ìgbà yóò tó dán lóhùn. Tó bá sì sá tán náà, tó ń tẹ̀síwájú rẹ̀ náà, òun náà yóò sì mọ wò ọ̀ràn, yóò mọ wò ọ̀ràn. Tó bá fi lè parun síbẹ̀ náà, ìyókù kù sí ọwọ́ rẹ̀. Àánú, ìrònúpìwàdà kò sí ní ibojì, kò sì sí àánú àti oore ọ̀fẹ́ ní ìjọba. Ìgbà tó ṣe wà láyé ló lè ronúpìwàdà, ló lè ṣàtúnṣe ọ̀nà rẹ níwájú Ọlọ́run. Jẹ́ ẹni tó yin Ọlọ́run, tó gbé Ọlọ́run ga nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, láì wo tó ń là kọjá. Mọ́ sì ti torí ìṣòro àti ìlàkọjá rẹ di ẹni tí ó ṣe kíni, yóò yà kúrò lọ́dọ̀ Ọlọ́run, yóò wá lọ gbé nǹkan míì kalẹ̀ láti mọ fi ṣe Ọlọ́run. Ọlọ́run sọ wípé òun ò nífẹ̀ẹ́ sí, òun nìkan ló ní ọpẹ́, òun nìkan lòun ní ìyìn, òun nìkan lòun ní ògo. So òun nìkan ló gbọ́dọ̀ máa fi ọpẹ́, ìyìn àti ògo fún. So ní báyìí, a tún lọ yin Ọlọ́run lógo fún ìṣẹ́jú pélése kó tó pé a tún wọnú àdúrà padà lọ, nítorí pé kíni, a wà nínú ọ̀sẹ̀ ìyìn. Lórí ìyìn Ọlọ́run bá wa sọ̀rọ̀ lé lórí nínú ìrìnàjò ọ̀sẹ̀ yìí pé kíni, òun àní òun nìkan ló yẹ láti mọ ìyìn, nítorí pé kíni, òun nìkan lolùgbàlà wa, òun lòun dá wa, òun lòun ní wa, òun lòun gbà wá, òun lòun sì ní ohun gbogbo níkàáwọ́ èyí tí a nílò tóun lè fi fún wa. Bẹ́ẹ̀ gẹ́gẹ́, òun nìkan lòun sì ní agbára láti yọ wá kúrò ní gbogbo ìlàkọjá wa pẹ̀lú. So a gbọ́dọ̀ fi ìyìn rẹ̀ fún ẹnikẹ́ni. Ló jẹ́ kó sọ wípé ìwọ kò gbọ́dọ̀ ya òrìṣà, ìwọ kò gbọ́dọ̀ gbé ohunkóhun kan kalẹ̀ gẹ́gẹ́ bí ère gbèrò tí ọmọ bọ̀ orí, tí ọmọ tẹríba fún ọ, nítorí pé òun nìkan ló ní ìyìn rẹ̀. Jẹ́ ká lọ láti lọ fi ayọ̀ àti dídùn yin Ọlọ́run lógo, ó sì rí wípé kíni, ayé rẹ̀ yóò kún fún ẹ̀rí rere. À ń kọrin ní ìṣẹ́jú pérése láti yin Ọlọ́run lógo, láti dá gbogbo padà fún un, láti jẹ́ kó di mímọ̀ fún Ọlọ́run wípé èmi náà gbà wípé lóòótọ́ àti lódodo ìwọ ló ní ìyìn àtògo, mo dá gbogbo ògo yìí padà sọ́dọ̀ rẹ. A sì gbàdúrà níwọ̀nba. Ọ̀sẹ̀ yìí, ìyìn ni orin àti ọpẹ́ wa ni ó pọ̀ jù nínú ọ̀sẹ̀. Tá a bá gbàdúrà pérése, kò ṣe kankan, a rí wípé Ọlọ́run ti gbàdúrà wa ṣáájú kí a tó bẹ̀rẹ̀. Ní gbogbo ọ̀nà ẹ ṣé, ní gbogbo ọ̀nà ẹ ṣé o, ayérayé. Ní gbogbo
ọ̀nà ẹ ṣé.
Ọlọ́run bàbá o. Ní gbogbo ọ̀nà a dúpẹ́, ní gbogbo ọ̀nà a yìn ọ́ o, àtóbi jùlọ. Ẹ ṣé Olúwa o, Ọlọ́run, ní gbogbo ọ̀nà Gbogbo ọ̀nà àjúbà rẹ, ológo dídán. Ẹ ṣé Olúwa o. Sára rẹ, òjúbà rẹ, sára rẹ, òjúbà rẹ, ayérayé aṣẹ̀dá ọ̀run, sára rẹ màmá rẹ o, sára rẹ o, òṣùbà rẹ, sára rẹ o. Sára rẹ bàbá o, òṣùbà rẹ ọmọ, sára rẹ ẹ̀mí mímọ́, òṣùbà rẹ mẹ́ta lọ́kan, ayérayé aṣẹ̀dá ọ̀run, sára rẹ màmá rẹ o, sára rẹ o, òṣùbà rẹ, sára rẹ o. Ọkàn mi yìn Olúwa lógo, ọwọ́ mi méjèèjì gbé Olúwa ga o. Ẹ̀yà ara mi lápapọ̀, ẹ̀yin Olúwa. Ọkàn mi o, yìn Olúwa, yìn Olúwa ga. Ọkàn mi ò yìn Olúwa, ọwọ́ mi méjèèjì gbé Olúwa ga o. Ẹ̀yà ara mi lápapọ̀, ẹ̀yin Olúwa.
Ọkàn mi yìn Olúwa, ọwọ́ mi méjèèjì gbé Olúwa ga. Ẹ̀yà ara mi lápapọ̀, ẹ̀yin Olúwa.
Gbogbo ohun tó ń bẹ láyé ló yin Olúwa lógo. Gbogbo ohun tó ń bẹ láyé ló yin Olúwa lógo. Igi igbó yìn, òkun kò mọ̀ dúró o. Èmi tó fi jọba lórí wọn, ó yẹ kọ́pẹ́ mi pọ̀. Torí náà mo júbà fún bàbá rere. Ló gbé bàbá ga o. Ló yin Ọlọ́run o. Ló yin wọn kò dúró. Gbogbo ohun tó ń bẹ láyé ló yin bàbá lógo. Gbogbo ohun tó ń bẹ láyé ló júbà bàbá. Igi igbó yìn, òkun kò mọ̀ dúró o. Èmi tó fi jọba lórí wọn, ó yẹ kọ́pẹ́ mi pọ̀. Torí náà mo júbà fún bàbá rere. Tó ń bẹ láyé ló yin o, ló yin bàbá lógo. Ló gbé bàbá ga o, ló yin kò dúró. Torí náà mo júbà bàbá. Omi ara mi dúpẹ́, ẹ̀jẹ̀ mi yìn ọ́ o bàbá. Omi ara mi dúpẹ́, ẹ̀jẹ̀ mi yìn ọ́ o bàbá. Bó dá mi sí dòní o, omi ara mi dúpẹ́. Omi ara mi ó ń dúpẹ́ o. Omi ara mi dúpẹ́, ẹ̀jẹ̀ mi yìn ọ́ o bàbá. Bó dá mi sí dòní o, omi ara mi dúpẹ́. Omi ara mi dúpẹ́, ẹ̀jẹ̀ mi yìn ọ́ o bàbá. Omi ara mi dúpẹ́, ẹ̀jẹ̀ mi yìn ọ́ o bàbá. Bó dá mi sí dòní o. Omi ara mi dúpẹ́ o, ẹ̀jẹ̀ mi yìn ọ́ o bàbá rere. Omi ara mi dúpẹ́, ẹ̀jẹ̀ mi yìn ọ́ o bàbá. Bó dá mi sí dòní o, omi ara mi ṣọpẹ́ o. Ọlọ́run Tóbi jùlọ, ó dúpẹ́ òun yìn. Ọba tó láàrẹ̀ mi lẹ́gbẹ̀lẹ́gbẹ̀, ọba tó láàrẹ̀ mi ríyẹ́ríyá, gbogbo ènìyàn ẹ bá mi gb'Olúwa ga. Ọba tó láàrẹ̀ omi lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ ó ríyáríyá, gbogbo ènìyàn ẹ bá mi. Ọba tó láàrẹ̀ mi lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ o, ọba tó láàrẹ̀ mi ríyáríyá, gbogbo ènìyàn ẹ bá mi gb'Olúwa ga o. Ọba tó láàrẹ̀ mi lẹ́gbẹ̀lẹ́gbẹ̀, ọba tó láàrẹ̀ mi ríyáríyá, gbogbo ènìyàn ẹ bá mi gb'Olúwa ga. Ó ju gbogbo ayé lọ, ó ju gbogbo òrìṣà lọ, ó ju gbogbo ayé lọ, ó ju gbogbo òrìṣà lọ, Ọlọ́run táwa ń sìn. Ó ju gbogbo òrìṣà lọ, ó ju gbogbo ayé, ó ju gbogbo òrìṣà, ó ju gbogbo ayé, ó ju gbogbo òrìṣà, Ọlọ́run táwa ń sìn. Ó ju gbogbo òrìṣà, ó ju gbogbo ayé lọ, ó ju gbogbo òrìṣà lọ, ó ju gbogbo ayé lọ, ó ju gbogbo òrìṣà. Ọlọ́run táwa ń sìn o, ó ju gbogbo òrìṣà lọ, ó ju gbogbo ayé, ó ju gbogbo òrìṣà lọ, ó ju gbogbo ayé, ó ju gbogbo òrìṣà lọ, Ọlọ́run táwa ń sìn, ó ju gbogbo òrìṣà lọ. Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run wa? Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run wa? Ta ló dàbí Ọlọ́run ayérayé tó ṣèlérí tó mú ìlérí ṣẹ? Ta ló dàbí, ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run wa? Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run wa? Ta ló dàbí Ọlọ́run ayérayé tó ṣèlérí tó mú ìlérí ṣẹ? Ta ló dàbí, ta ló dàbí Ẹlẹ́dàá wa o? Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run wa? Ta ló dàbí Ọlọ́run alágbára tó ṣèlérí tó mú ìlérí ṣẹ? Ta ló dàbí, dàbí, ló dàbí Ọlọ́run? Òsì láyé lọ́run, ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run wa? Ta ló dàbí Ọlọ́run alágbára tó ṣèlérí tó mú ìlérí ṣẹ? Olúwa, ìwọ ni ó yẹ láti gba ògo ọlá, nítorí ìwọ ni ó dá ohun gbogbo. Olúwa, ìwọ ni ó yẹ. Olúwa, ìwọ ni ó, ìwọ lógo yẹ lá. Gbogbo ògo àtọlá ìyìn, ìwọ ni ó dá ohun gbogbo. Olúwa,
ìwọ ni ó yẹ.
Olúwa, ìwọ ni ògo yẹ. Ìwọ làwa fọpẹ́ wá fún o. Nítorí ìwọ ni ó dá ohun gbogbo. Olúwa, ìwọ la gbéga, Ọlọ́run ìyanu. Ìwọ ni ó, ìwọ la gbéga o. A fọpẹ́ ìyìn fún nítorí ìwọ ni ó dá ohun gbogbo. Olúwa, ìwọ ni ó yẹ. Ọlọ́run lágbà, oh, Ọlọ́run lágbà, o, Ọlọ́run làgbà. Ẹ mọ̀ bá mi yìn lógo, Ọlọ́run làgbà. Ọlọ́run làgbà o, Ọlọ́run ní o, Ọlọ́run làgbà o, ẹ mọ̀ bá mi yìn lógo, Ọlọ́run làgbà. Ọlọ́run làgbà tóbi jù, Ọlọ́run làgbà o. Ọlọ́run làgbà ẹlẹ́rù níyìn, Ọlọ́run làgbà o. Ẹ mọ̀ bá mi yìn lógo, Ọlọ́run làgbà. Ọlọ́run làgbà o, Ọlọ́run làgbà. Ọlọ́run làgbà o, Ọlọ́run làgbà. Ẹ mọ̀ bá mi yìn lógo, Ọlọ́run làgbà. Ọlọ́run làgbà, ọba àrà, Ọlọ́run làgbà. Ọlọ́run làgbà láṣepé o, Ọlọ́run làgbà. Ọlọ́run làgbà ológo dídán, Ọlọ́run làgbà. Ọlọ́run làgbà gbanilágbàtán, Ọlọ́run làgbà o. Ọlọ́run làgbà ọba tí kì í jánikulẹ̀, Ọlọ́run làgbà o. Ẹ mọ̀ bá mi yìn lógo, Ọlọ́run làgbà. Ọlọ́run làgbà o, Ọlọ́run ni o, Ọlọ́run làgbà o, Ọlọ́run làgbà. Ẹ mọ̀ bá mi yìn lógo, Ọlọ́run làgbà. Gbọpẹ́, gbọpẹ́, gbọpẹ́ tí a mú wá o, àkọ́bí Ọlọ́run wa Jésù, gbọpẹ́ tá a mú wá. Gbọpẹ́, gbọpẹ́, gbọpẹ́ tí a mú wá, àkọ́bí Ọlọ́run wa Jésù, gbọpẹ́ tá a mú wá. Gbọpẹ́, gbọpẹ́, gbọpẹ́ tí mo mú wá o, àkọ́bí Ọlọ́run wa Jésù, gbọpẹ́ mo mú wá o. Gbọpẹ́, gbọpẹ́ mi o, àkọ́bí Ọlọ́run wa Jésù, gbọpẹ́ tá a mú wá. Ìwọ ni mo máa yìn, ìwọ ni mo máa bọ̀, ìwọ ni mo máa bọlá fún Ọlọ́run ayọ̀ mi. Ayérayé, ìwọ ni mo máa yìn, ìwọ ni mo máa bọ̀, ìwọ ni mo máa bọlá fún Ọlọ́run ayọ̀. Ìwọ ni mo máa yìn, ìwọ ni mo máa bọ̀, ìwọ ni mo máa bọlá fún Ọlọ́run ayérayé. Ìwọ ni ó, ìwọ ni mo máa yìn, ìwọ ni mo máa bọ̀, ìwọ ni mo máa bọlá fún Ọlọ́run ayọ̀. Ìwọ tó fẹ́ wa là ó mọ̀ sìn títí. Olúwa olóore wa, ìwọ tó sọ wá nù ìdánwò ayé. Mímọ́ ògo ọlá rẹ̀. Bàbá, ìwọ la ó mọ̀ sìn. Bàbá, ìwọ la ó mọ̀ bọ̀. Ìwọ tó sọ wá nù ìdánwò ayé. Mímọ́ ògo ọlá rẹ̀. Ìwọ tó fẹ́ wa la ó máa sìn. Olúwa olóore wa, ìwọ tó sọ wá nù ìdánwò ayé. Mímọ́ ògo ọlá rẹ̀ ayérayé. Bàbá, ìwọ la ó máa sìn, àtúnṣe lómi. Bàbá, ìwọ la ó máa bọ̀ nígbà gbogbo. Ìwọ tó fẹ́ wa la ó máa sìn títí. Mímọ́ ògo ọlá rẹ̀. Káwọ́ méjèèjì sókè, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀.
Èyí tí èmi ò fi ní ṣìwàwò láti lọ mọ bọ ọlọ́run mìíràn lẹ́yìn ìwọ Ọlọ́run alààyè tó dọ̀run àtayé nìkan ṣoṣo. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè fún, gbé wọ̀ mí lódìdí. Ayérayé, iná ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún, gbé wọ̀ mí lódìdí. Ọlọ́run ògo, Ọlọ́run, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ gbé wọ̀ mí lódìdí. Èyí tí èmi fi máa pọ̀ ní ọgbọ́n ìmọ̀ àti òye rẹ nígbà gbogbo, èyí tí èmi ò fi ní ṣìwàwò àní láti tọ̀ ọlọ́run mìíràn lọ, àní láti mọ ohunkóhun kan lẹ́yìn ìwọ Ọlọ́run alààyè nìkan ṣoṣo, ẹ̀yin tó dọ̀run àti àtògbò tó ń bẹ nínú rẹ̀. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ. Olúwa, kún mi fún agbára rẹ. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ. Olúwa, kún mi fún agbára rẹ. Èyí ẹ̀mí mímọ́ àti agbára rẹ, Olúwa, gbé wọ̀ mí lódìdí. Èyí ẹ̀mí mímọ́ àti agbára rẹ, Olúwa, gbé wọ̀ mí lódìdí. Èyí ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún Ọlọ́run ayé, gbé wọ̀ mí sẹ́. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ. Olúwa, kún mi fún agbára rẹ. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ. Olúwa, kún mi fún agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi yóò fi lè máa pọ̀ ní ọgbọ́n, ìmọ̀, òye àti ìmísí rẹ̀ nígbà gbogbo, láti máa jálágbára nínú rẹ̀, láti má lè yà kúrò lójú ọ̀nà rẹ̀ tọ̀ ọlọ́run mìíràn lọ, láti má lè fi ohunkóhun kan ṣe ọlọ́run lẹ́yìn ìwọ Ọlọ́run alààyè nìkan ṣoṣo. Jẹ́ pé nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, ní gbogbo ọjọ́ ayé mi, níbikíbi òkú ilé wa, ní gbogbo ògo ìyìn ọlá ni mi ọmọ dá padà sọ́dọ̀ rẹ nìkan ṣoṣo. Àdúrà ọpẹ́ rẹ dà, àdúrà agbára ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ó bàbá, gbé wọ̀ mí lódìdí. Ayé, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ṣe. Àtòbíjù, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi fi máa pọ̀ ní àkọ̀tun ọgbọ́n, ìmọ̀ àti agbára àti àṣẹ rẹ̀, èyí tí èmi ò fi ń ṣìnà kúrò níwájú rẹ̀, àì láti lọ tọ̀ ọlọ́run mìíràn lẹ́yìn, àbí láti lọ máa forí balẹ̀ fún ọlọ́run mìíràn, àbí láti lọ máa ṣe ọmọ lẹ́yìn ìwọ Ọlọ́run alààyè nìkan ṣoṣo. Ètò yẹ tọ́tọ́ sí láti mọ fọpẹ́, láti mọ fìyìn fún nígbà gbogbo, ní ọ̀sán tó ní gbogbo ọ̀nà. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ. Olúwa, kún mi fún agbára rẹ. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ. Olúwa, kún mi fún agbára rẹ. Èyí ẹ̀mí mímọ́ àti agbára rẹ, Olúwa, gbé wọ̀ mí lójijì. Èyí ẹ̀mí mímọ́ àti agbára rẹ, Olúwa, gbé wọ̀ mí lójijì. Èyí ẹ̀mí mímọ́ àti agbára rẹ, Olúwa, gbé wọ̀ mí lójijì. Atóbi jùlọ, bàbá, gbé wọ̀ mí. Olúwa, wọ̀ mí ní agbára, wọ̀ mí ní ẹ̀mí mímọ́ rẹ. Ọ̀yá, wọ̀ mí ní agbára rẹ. Èyí jẹ́ pé ìwọ, àní ìwọ nìkan ṣoṣo, àní gbàgbọ́ ní ọjọ́ gbogbo lèmi ò mọ fi àtọpẹ́ fún, lèmi ò mọ bọ, lèmi ò mọ yẹn. Èmi ò ní yà sọ́tún yà sósì lọ síbi kankan láti tọ̀ Ọlọ́run mìíràn lẹ́yìn. Olúwa, kún mi fún ẹ̀mí àtàgbára rẹ. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ. Ìdẹ́ mi àtàgbára mo bá gbé wọ̀ mí lójijì. A gbàdúrà ní orúkọ Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí kì yóò so ohunkóhun kan tí ó sọ mi di ẹni tí ó kọ̀yìn sí ìwọ Ọlọ́run alààyè láti lọ mọ bọ òkúta àbí ère àbí ohunkóhun mìíràn tó yàtọ̀ sí ìwọ Ọlọ́run alààyè. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí yóò sọ mí di iná àti àrá àtàlágbára nínú rẹ, ọlọ́gbọ́n, onímọ̀, olóye nínú rẹ, èyí tí kì yóò so ohunkóhun kan tí ó mú mi kọ̀yìn sí ìwọ Ọlọ́run alààyè láti lọ mọ bọ òkúta àbí ohun kan míì tó yàtọ̀ sí ìwọ Ọlọ́run alààyè. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Alágbára gíga, bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo bẹ̀rẹ̀ gbé wọ̀ mí lódìdí. Ìwọ Ọlọ́run tó ní gbogbo ògo àti ìyìn, ìwọ tó ń tọ́ yìí láti mọ yẹn, bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo bẹ̀rẹ̀ gbé wọ̀ mí lódìdí. Ìwọ Ọlọ́run kìkì ògo, kìkì kìkì rákẹ́ ya, iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo bẹ̀rẹ̀ gbé wọ̀ mí lódìdí, èyí tí kì yóò so ohunkóhun kan àní tí ó lè mú mi kúrò lójú ọ̀nà rẹ, àbí kọ́ mi tí ó lè mú mi kọ̀yìn sí ìwọ Ọlọ́run alààyè, àyè láti mọ yìnyín, àyè láti mọ gbóròkọ, láti mọ rìn nínú ìfẹ́ rẹ, èyí tí yóò ṣe ohun kan tí ó lè mú mi kọ̀yìn sí ìwọ Ọlọ́run alààyè, àyè láti tọ̀ Ọlọ́run mìíràn lọ láti lọ mọ bọ̀ wọn àbí láti mọ ṣe wọn. Bàbá, kún mi fún ẹ̀mí àtàgbára rẹ. Èyí náà mi mímọ́ àti agbára rẹ mo bìrì gbé wọ̀ mí lódìdí. Èyí náà mi mímọ́ àti agbára rẹ mo bìrì gbé wọ̀ mí lódìdí. Láti ọ̀rọ̀, bàbá, kún mi fún ẹ̀mí mímọ́. Láti ọ̀rọ̀, kún mi fún ìmísí rẹ. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, èyí tí kì yóò ṣe ohunkóhun kan ṣe, èyí tí ó lè mú mi kó níwájú àbí kọ̀yìn sí Ọlọ́run alààyè láti tọ̀ Ọlọ́run mìíràn lọ àbí láti tọ̀ ohunkóhun kan lọ láti lọ mọ bọ àwọn ọlọ́run àjèjì. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ. Èyí náà mímọ́ àti agbára rẹ lórí agbé wọ̀ mí lódìdí ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, ìjẹ́ pé nígbà gbogbo, ní ọjọ́ gbogbo nínú ìrìnàjò ayé mi, èmi mọ̀ pọ̀ ní ọgbọ́n, ìmọ̀ àti òye rẹ̀, àní láti lè mọ jẹ́ tìrẹ nígbà gbogbo àti láti lè mọ gbé nínú ìfẹ́ rẹ nígbà gbogbo, láti mọ rí ọwọ́ agbára àti ọwọ́ ìyanu rẹ. Ìjẹ́ pé gbogbo tí ń ṣe ogun òkùnkùn, ìka àwọn ènìyàn, wọ́n sì mọ di àtẹ̀pá àti àtẹ̀gbè ní àtẹlẹsẹ̀ mi. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, Ní orúkọ Jésù Kristi, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún. Ọlọ́run ẹ̀yà gbé wọ̀ mí lódìdí. Bàbá, kún mi fún agbára rẹ. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, èyí tí èmi fi mọ̀ pọ̀ sí ní àkọ́tún ọgbọ́n, ìmọ̀ àti ìmísí àti àṣẹ rẹ nígbà gbogbo, èyí tó jẹ́ wípé àìní kì yóò ṣe ohun kan àìní tí ó lè mú mi ṣìnà kúrò níwájú rẹ. Ìjẹ́ pé nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, èmi yóò mọ̀ pọ̀ ní agbára, ní ọgbọ́n àti ìmọ̀ láti mọ yìn ọ́, àìní mọ̀ gbilẹ̀ sí nígbà gbogbo láti nínú ìyìn mi níwájú rẹ nígbà gbogbo, tó bẹ́ẹ̀ débi wípé àìní gbogbo tí ń ṣe ìjọba òkùnkùn, ègún, èpè àti májẹ̀mú wọn gbogbo, gbogbo wọn àtẹ̀pa àti àtẹ̀gbé ni wọ́n jẹ́ láti lè ṣẹ̀mí. Ọlọ́run ayé, bàbá, kún mi fún ẹ̀mí àti agbára rẹ, èyí náà ẹ̀mí mímọ́ àti agbára láti mọ dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, àyè láti mọ yìn ọ́ láìsí láṣà rẹ, èyí tí òun kóhun kò ní sí láti mú kó sùn kọ́ láti mọ yìn ọ́ sẹ́. Bàbá, láti gbogbo tí ń jẹ́ ègún, èpè àti gbogbo tí ń ṣe táàtà nìkan ènìyàn, àní gbogbo wọn ó di àtẹ̀pa àti àtẹ̀gbé ní àtẹ̀lẹsẹ̀ mi. Bàbá, kún fún ẹ̀mí mímọ́, Olúwa, kún fún agbára rẹ. Olúwa, kún fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára rẹ. Èyí náà ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún agbé wọ̀ mí lójijì. Èyí náà ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún agbé wọ̀ mí lójijì. Èyí náà ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún agbé wọ̀ mí lójijì. Láti bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ ṣe. Ayé, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Àtòbí, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára. Ìwọ bá tó ní gbogbo ògo àti ìyá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára, mo tẹnu mọ́ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, ìjọ pé nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, nípasẹ̀ ìyìn mi àti ọpẹ́ mi sí ìwọ Ọlọ́run alààyè, àní gbogbo tí ń jẹ́ ègún, èpè àti májẹ̀mú àti ọ̀tá àti gbogbo àwọn ènìyàn gbogbo pátá, wọ́n mọ̀ ṣubú lẹ̀, wọ́n sì mọ̀ parun láìsí àánú ní gbogbo ọ̀nà mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo fẹ́ gbé wọ̀ mí lódìdí. Atóbijọ́, iná ẹ̀mí mímọ́ àti agbára mo fẹ́ gbé wọ̀ mí lódìdí. Ológo tó yí ògo, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo fẹ́ gbé wọ̀ mí lódìdí. Èyí tí èmi fi máa pọ̀ ní ipá àti agbára àti ọgbọ́n àti ìmọ̀ nígbà gbogbo, àìnípa iyì àti ọpẹ́ mi sí Ọlọ́run nígbà gbogbo, gbogbo tí ń jẹ́ ègún, èpè, iṣẹ́ bí àwọn ọ̀tá àwọn ènìyàn gbogbo, àní wọ́n mọ̀ ṣubú ní gbogbo ọ̀nà mi, àní wọ́n sì mọ̀ parí gbogbo ọ̀nà mi, àní wọ́n mọ̀ jẹ́ àtẹ̀pàtẹ̀gbé ní gbogbo ọ̀nà mi, àní ìjọba wọn yóò mọ̀ fa, yóò sì mọ̀ ọdún dára pátápátá. Iná àti àrá ìtújọ́ nínú yóò sì mọ̀ gbogbo wọn pátápátá àti gbogbo pẹpẹ wọn àti òòṣà wọn àti ìsìnkì wọn. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo fi gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ láti mọ̀ pọ̀ ní ọgbọ́n, ìmọ̀ àti òye nígbà gbogbo, àní láti mọ̀ yìn, láti mọ̀ gbórúkọ ìyẹn pé nípa iṣẹ́ ìyìn àti ọpẹ́ mi sí Ọlọ́run àní nígbà gbogbo, àní gbogbo tí ń ṣe ìjọba òkùnkùn àti ègún àti èpè àti májẹ̀mú rẹ̀ gbogbo, ìjọba wọn yóò mọ̀ fàyà pátápátá. Iná àti àrá yóò sì mọ̀ bọ́ọ̀lù, yóò sì mọ̀ ọ̀run pátápátá. Àtẹ̀pá àtẹ̀gbẹ́ àti olórí ni wọ́n mọ̀ jẹ́ ní gbogbo ọ̀nà mi, àní wọ́n sì mọ̀ ọ̀run dànù. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀. Olúwa, kún mi fún agbára rẹ̀. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀. Olúwa, kún mi fún agbára rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo bèrè fún agbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún agbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, Olúwa, gbé wọ̀ mí lójijì. Àtòbí, kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀ ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayé rẹ, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí tó pé nípasẹ̀ ìyìn àti ọpẹ́ mi nígbà gbogbo, èmi yóò mọ lé bá, èmi yóò mọ gbà padà, kì yóò sọ ohunkóhun kan tí yóò lè dá mi lọ àbí dí mi lọ àbí dè mí lọ́nà láti lè gba gbogbo tí ń ṣe ẹ̀tọ́ àti ìpín mi àti ire mi padà mọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún. Ọlọ́run ògo, Ọlọ́run yìí, Ọlọ́run ayé rẹ, gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún. Ọlọ́run atóbi jù, Ọlọ́run ọ̀fẹ́ jọ ya gbé wọ̀ mí. Ìjẹ́ pé nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, nínú ìyìn, nínú ọpẹ́ mi, àní èmi gbogbo ṣíṣe ẹ̀tọ́ àti ìpín mi, àní èmi ọmọ lébè mi ó sì mọ gbàgbọ́ padà. Àní láti àkókò lọ, àní èmi kò tún ṣe ẹnu ẹnikẹ́ni kò tún ní pàtàkì àti ìdá mi tó mọ̀. Ẹ̀yà kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ìjẹ́ pé nípa ìyìn àti ọpẹ́ mi nígbà gbogbo níwájú rẹ, àní mo di ohun tí ẹnikẹ́ni ò lè dádúró àbí jìnnà àbí dènà mọ́, àní láti mọ tako àbí láti mọ lè débi àṣegbéga rẹ. Bàbá, kún mi fún ẹ̀mí àti agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo fi gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún, ọ̀yà gbé wọ̀ mí lójijì. Ìjẹ́ pé nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, nínú ìrìn àjò gbogbo, àní ẹnikẹ́ni ò ní sí mọ́, agbára kágbára kò ní sí mọ́ láti lè dá mi lọ àbí dí mi lọ́wọ́ àbí dé mi lọ́wọ́ àbí dé mi lọ́nà, àní láti lè ṣe rere, láti rógo, láti tàbí láti gbé, láti débi gíga. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ. Olúwa, kún mi fún agbára rẹ. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ sẹ́nu orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè, pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Èyí jẹ́ pé nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, èmi ó mọ̀ pọ̀ lórí ìyìn, lórí ọpẹ́, orí ògo, orí ẹ̀rí rere tuntun lójoojúmọ́, nípa kíkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ níbi gbogbo, nígbà gbogbo, nínú ìrìnàjò mi gbogbo, ìkórè ayọ̀ tó kún fún ògo, ọlá àti títóbi rẹ.
Tó bẹ́ẹ̀ gẹ́ tí kò sẹ́ láti gbà débi pé àmọye gba àwọn ènìyàn wọ́n tún máa jàǹfààní nínú rẹ̀ nígbà gbogbo, jẹ́ pé nípasẹ̀ títí wọn náà, ọ̀pọ̀lọpọ̀ àwọn mìíràn wọ́n tún máa jàǹfààní ìta ayé tí wọ́n sì máa kún fún ìgbàlà àti ògo rẹ̀. Bàbá, kún fún ẹ̀mí àtàgbára rẹ̀. Àdúrà rẹ̀ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀ mo bèrè fún agbé wọ̀ mí lódìdí. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀ mo bèrè fún agbé wọ̀ mí lódìdí. Ayé rẹ̀ bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ o. Èyí tó pé nígbà gbogbo ní ọjọ́ gbogbo, gbogbo ọjọ́ ayé mi, àní nínú orin, nínú orin ọpẹ́ mi, àní èmi ọmọ pọ̀ ní ìkórè ayọ̀, àní ìkórè ayọ̀ èyí tí ọ̀gá tó ga tó tóbi tó lẹ́gbẹ́ tó lódiwọ̀n, tó bẹ́ẹ̀ gẹ́ tí kò sẹ̀ láti gbà, àní ọmọ jẹ́ ìpè mi nígbà gbogbo. Àní èmi ò lè mọ kórè ayọ̀ nígbà gbogbo ní ọjọ́ gbogbo níbi gbogbo yòókù òkè rẹ̀ wà ní àní tó dá ìṣọ̀kan láàrin ọkùnrin àsílẹ̀, ìkórè ayọ̀ tó kún fún ògo, ọlá, ẹwà àti tóbi àti gbogbo tí ń ṣe oríire gbogbo láti orí torí láti ọ̀run láti orí tẹ̀mí mọ́ wa. Bàbá, kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀. Olúwa, iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀ wá gbé wọ̀ mí lódìdí. Ìjẹ́ pé nígbà gbogbo ní ọjọ́ gbogbo, orin mi, orin ọpẹ́ mi, orin ẹ̀rí mi, àní ní ọ̀tún ní ọ̀tún náà mọ̀ jẹ́ nípa ìkórè ayọ̀ mi nígbà gbogbo ní ọ̀pọ̀lọpọ̀ ní àìtúrà ìṣẹ́kù tó bẹ̀ tí kò sára jìgbà débi pé àmọ́yé gba àwọn ènìyàn lọ́nà gba àwọn ènìyàn, àní wọ́n mọ̀ jàǹfààní nínú rẹ̀, ayé wọn yóò sì mọ̀ gbà yípadà rere, yóò sì mọ̀ kún fún ògo àti lógo rẹ̀. Nípa títí tí wọn náà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn, ayé wọn tí wọn náà mọ̀ gbà yípadà rere, yóò sì mọ̀ kún fún ògo àti lógo rẹ̀. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ o. Àyà, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ. Èyí náà ẹ̀mí mímọ́ àti agbára mo fi wá gbé wọ̀ mí lódìdí. Èyí náà ẹ̀mí mímọ́ àti agbára mo fi wá gbé wọ̀ mí lódìdí. Èyí náà ẹ̀mí mímọ́ àti agbára rẹ dàwọ́ gbé wọ̀ mí lódìdí. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ ṣe. Àyà, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Àti kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Láti wá kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́ pẹ̀lú agbára àti àṣẹ Ọlọ́run alààyè, ó yá, gbogbo tí ń ṣe ilẹ̀kùn rere, ayọ̀ àti ìgbéga mi, gbogbo tí ń ṣe ọ̀run ṣe rere, ayọ̀ àti ìgbéga mi, mo sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé, ẹ ṣí pátápátá, ẹ gbọ́dọ̀ tì mọ́ láíláí. Àdúrà rẹ̀ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa ní ẹnu mi, ní orúkọ ti Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. Gbogbo tí ṣe ilẹ̀kùn rere, ayọ̀, ìgbéga, ìṣerere mi àti ògo mi, gbogbo tí ṣe ọ̀run ìṣerere, ayọ̀, ìgbéga àti ògo àti ìṣerere mi, àní bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, mo sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé, ó yá, ẹ ṣí pátápátá ní orúkọ Jésù Kristi, ẹ kò tún gbọdọ̀ tì mọ́. Àní ẹ ṣí fún mi pátápátá ní orúkọ Jésù Kristi, àní ẹ kò gbọdọ̀ tì mọ́. Mo sọ, mo tẹnumọ́ ní orúkọ Jésù Kristi, ó yá, àní ẹ ṣí pátápátá fún mi sẹ́ ní orúkọ Jésù, ẹ gbọdọ̀ tì mọ́. Ìtòpá ti fi iṣẹ́ aṣọ nípa tèmi wípé àní èmi ti di àjùmọ̀jogún pẹ̀lú Kristi, bẹ́ẹ̀ ni àní ọmọ aláṣẹ lèmi ṣe nípa ìgbàgbọ́ nínú Kristi Jésù Kristi, àti èmi láti pàṣẹ gbogbo tí ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run alààyè. Ǹjẹ́ mo sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé o, ó yá, gbogbo tí ṣe ọ̀run ṣe rere, ìgbéga, ògo àti ìbùkún mi, gbogbo tí ṣe ilẹ̀kùn ṣe rere, ìgbéga àti ìbùkún mi, ní orúkọ Jésù mo pa láṣẹ o, ó yá, ẹ ṣí fún mi pátápátá, ẹ̀mí ẹ gbọ́dọ̀ tì mọ́, àní ẹ ṣí fún mi pátápátá, ẹ gbọ́dọ̀ tì mọ́. Bí ilẹ̀kùn ọjọ́ ló ṣe ṣí láì múra kan dání, ó yá, gbogbo ilẹ̀kùn ògo, ìgbéga, ìṣeré mi, gbogbo ilẹ̀kùn ọ̀run ògo àti ìgbéga, ìṣeré mi, ẹ ṣí pátápátá láì múra kan dání fún mi. Ó yá, ẹ ṣí fún mi pátápátá fún ní orúkọ Jésù, ẹ kò gbọ́dọ̀ tì mọ́. Bẹ́ẹ̀ ni orúkọ yí padà ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbọ́ ọ̀rọ̀ Olúwa lẹ́nu mi, ìwọ ògo mi, ìbùkún mi, ìgbéga mi, ìṣerere mi, àṣeyọrí mi, ìran rere mi. Ó yá, padà sínú ayé mi báyìí. Bẹ̀rẹ̀ sí di lílò fún mi, bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ fún mi. Àdúrà rẹ̀ dà? Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àní mo sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé o, tẹ́tí kó gbọ́. Ìwọ ògo mi, ìgbéga mi, ìṣerere mi, àṣeyọrí mi, ìwọ ìran rere mi, ìwọ gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi àti ìpín mi, ní orúkọ Jésù Kristi, iṣẹ́ òjòjọ́ mi àti iṣẹ́ òjòjọ́ mi, ó yá, àìrẹ́kọ̀ọ́ yá padà sínú ayé mi ṣe ní orúkọ Jésù Kristi. Mo ní ó padà sínú ayé mi, ó yá, di lílò fún mi báyìí, ó yá, bẹ̀rẹ̀ sí gbé, bẹ̀rẹ̀ sí ní pọ̀ fún mi ní orúkọ Jésù Kristi. Ní orúkọ Jésù ni mo sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé o, ìwọ ògo, ìgbéga àti ìṣe rere mi, àní ìwọ ìran rere mi, ìwọ ìmúṣẹ rere mi, àní ti ṣe òjòjọ́ mi àti iṣẹ́ òjòjọ́ mi, ó yá, bẹ̀rẹ̀ sí ní padà sínú ayé mi báyìí, ó yá, láì kù síbi kankan, mo sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé, tẹ́tí kó gbọ́, ó yá, padà sínú ayé mi. Àṣẹ ní orúkọ Jésù, yá padà sínú ayé mi, ó yá, bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́, ó yá, di lílò fún mi láì múra kan dání, ó yá, di wá bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ fún mi láì múra kan dání, ó yá, di lílò fún mi sẹ́ láì múra kan dání, ó yá, bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ fún mi láì múra kan dání, ó yá, àní ìṣerere gbogbo bẹ̀rẹ̀ láti sọ nípa agbára àti àṣẹ Ọlọ́run láì múra kan dání. Àṣẹ ni kì í sábà ní orúkọ ti Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, ní orúkọ Jésù Kristi ni mo pa láṣẹ, ó yá, bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ fún mi sẹ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ìwọ ògo ayé mi, mò ń rán létí, mò ń tẹ̀ mọ́ ọ létí dáadáa. Bí ọjọ́ ṣe yọ tuntun lójoojúmọ́, ó yá, ìwọ náà máa yọ tuntun fún mi lójoojúmọ́. Máa gbòòrò fún mi ní ọ̀tun lójoojúmọ́. Máa tàn fún mi ní ọ̀tun lójoojúmọ́.
Níbi gíga, níbi tó lógo jùlọ, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbọ́ ìwọ ògo ayé mi, ọ̀rọ̀ àṣẹ lélẹ́yìí o. Mọ̀ ọ́rọ́ létí, mo sì tẹ̀ mọ́ létí nígbà gbogbo wípé àní bí ọjọ́ ṣe yọ tuntun ní ojoojúmọ́, bẹ́ẹ̀ gẹ́gẹ́ àní ìwọ náà nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, níbi gbogbo, ní gbogbo ọ̀nà lábẹ́ àkóso bó ti wù kó yá mọ́ ìtàn tuntun fún mi, àyà mọ́ yọ̀ ní ọ̀tún fún mi, mọ́ gbòòrò ní ọ̀tún fún mi, mọ́ gbilẹ̀ ní ọ̀tún fún mi, níbi gíga tó ga tó lógo tó tóbi jù ọjọ́ ẹgbẹ́ tó lójú wọn. Ọ̀yà mọ́ tàn fún mi ní ọ̀tún, ọ̀yà mọ́ gbòòrò fún mi ní ọ̀tún, ọ̀yà mọ́ mọ́lẹ̀ fún mi ní ọ̀tún, ọ̀yà mọ́ farahàn fún mi ní ọ̀tún, ní ọ̀tún, ní ọ̀tún, ní gbogbo àní gbogbo ọjọ́. Èyí tó pé ojoojúmọ́ lọ́jọ́ yọ tuntun, àní ọjọ́ kì í yọ tàná. Ní orúkọ Jésù, ògo ayé mi á mọ́ yọ tuntun lójoojúmọ́, ọ̀yà mọ́ farahàn ní ọ̀tún lójoojúmọ́, ọ̀yà mọ́ gbilẹ̀ sí ní ọ̀tún lójoojúmọ́, mọ́ gbòòrò sí ní ọ̀tún lójoojúmọ́, níbi gíga tó ga tó lógo jùlọ ní orúkọ Jésù Kristi. Àṣẹ ní òkè sábà ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin olóore aláàánú ràn wá látìlẹ́yìn fún mi láti bí láti ṣírí wa. Àní ayé yín ọmọ ìdààmú àti kòrò òṣì àti wàhálà àti ìdààmú àti ìnira kankan mọ́, àti ẹ̀yin àti gbogbo tí ń ṣe titi yín. Ìdí ni mo ṣe ń ké o ní orúkọ tí bọ́bọ́ bẹ̀mí mímọ́. Ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ ayọ̀ mi fún mi, láti sọ mi di ògo ńlá àti ogun ńlá tẹ́nìkẹ́ ló lè dojúkọ débi kí wọ́n borí, láti mọ sọ mi di ẹni tí ń lékè sá tẹ́nìkẹ́ ló lè mú wálẹ̀ mọ́, láti mọ gbogbo rẹ̀ mi wá sí mo ṣe, àti láti mọ mi ṣàṣeyọrí ayọ̀ òun rere pátápátá. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ gbogbo ẹ̀yin olóore aláàánú olùrànlọ́wọ́ alátìlẹ́yìn fún mi láti ibi mímọ́ láti ṣòro wa gẹ́gẹ́ bó ṣe wà ní àkọsílẹ̀ nínú ìwé mímọ́. Ó àní mo súre sínú ayé ayé yín ọmọ ogun wàhálà ìdààmú àti ní àti kúrò àtúnṣe mọ́, àti ẹ̀yin àti gbogbo tí ń ṣe tì ní pápátá. Ìdí ni mo ṣe ké o ní orúkọ Jésù Kristi Násárẹ́tì. Ọ̀yá àyẹ̀ gbéra, ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ ayọ̀ mi fún mi. Èyí tó pé kò sí ìdíwọ́ àti ìdènà kankan fún yín mọ́, àyìn láti kàn mí lára láti jíṣẹ́ ayọ̀ mi fún mi. Ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ ayọ̀ mi fún mi. Èyí tó pé ọ̀rọ̀ yín ti dayọ̀, kò ọ̀rọ̀ yóò tún mọ ìkorò wàhálà ìdààmú, kò tún sẹ́nikẹ́ni tó tún ní pàtàkì láti yọ àbí ogun ṣíṣe ti yẹn lẹ́nu mọ́. Ọ̀yá bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ ayọ̀ mi fún mi, láti sọ mi di ògo ńlá tó ga tó tóbi ọjọ́ ẹ̀gbẹ́ tó ní ojú wọn, láti sọ mi di ògo ńlá tẹ́nìkan lè dojúkọ débi kí wọ́n borí, láti mọ mú mi ga sí ojoojúmọ́, láti sọ mi dẹni gíga tí ń ga sí ojoojúmọ́ tẹ́nìkan lè mú wálẹ̀, láti mọ gbogbo rẹ̀ mi wá sí mú ṣẹ, láti mọ mú mi ṣàṣọ ẹ̀rọ rere gbogbo pátá. Ọ̀yá àní orúkọ ìbẹ̀rẹ̀ kàn mí láti mọ jíṣẹ́ ayọ̀ mi fún mi. Gbogbo ẹ̀yin olórí aláàánú ìrànlọ́wọ́ láti lẹ̀ fún láti mọ bẹ̀rẹ̀ kàn mí láti mọ jíṣẹ́ ayọ̀ mi fún mi. Àní orúkọ tí bàbá ọmọ ẹ̀mí, àní orúkọ ìbẹ̀rẹ̀ kàn mí láti mọ jíṣẹ́ ayọ̀ mi fún mi sẹ́. Bẹ́ẹ̀ ni orúkọ yìí padà ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin ìka ènìyàn, ọ̀tá ayọ̀lẹ́nu ayé mi, mi ò fẹ́ mẹni tẹ̀ ṣe àti gbogbo agbára yín. Ọ̀yá ẹ wọnú ìgbèkùn lọ kẹ́ sì ṣègbè síbẹ̀, nítorí pé ẹni ìgbèkùn la pè yín. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ gbogbo ẹ̀yin tẹ́ pera ní ọ̀tá ìka ènìyàn, ẹni bí ẹni búburú ni, ayọ̀lẹ́nu afogunjà ní ayé mi, ẹni yóò kó òkèjì ní ọkàn mi, àti ẹ̀yin àti gbogbo agbára yín, nítorí pé a ti kọ́ nípa títí wípé ẹni ìgbèkùn ni yín, àìní ẹyẹ sálẹ̀ ni yín. Ní orúkọ Jésù Kristi Násárẹ́tì, mo rán yín lọ sínú ìgbèkùn, ẹ wọnú ìgbèkùn lọ, àníkẹ́ lọ ṣègbè síbẹ̀, àti ẹ̀yin àti gbogbo agbára yín. Àní mo rán yín lọ sínú ìgbèkùn, ọ̀yá ẹ kọjá lọ síbẹ̀, kẹ́ lọ ṣègbè síbẹ̀, nítorí pé a ti kọ́ nípa tèmi pé kẹ́nikẹ́ni má ṣe yọ mí lẹ́nu mọ́, nítorí pé nínú àpá Kristi káàkiri lára mi, àti pé ẹni tó ń gbé gbénu mi, ó jẹ́ tó ń gbé nínú ayé lọ. Ó ní orúkọ Jésù Kristi, ọ̀yá ẹ wọnú ìgbèkùn lọ, ọ̀yá kẹ́ lọ ṣègbè síbẹ̀, àti ẹ̀yin àti gbogbo agbára yín. Nítorí pé a ti kọ́ nípa tèmi pé ẹni tó bá ní kí lọ sí ìgbèkùn yóò lọ sínú ìgbèkùn. Àní orúkọ Jésù Kristi, mo mọ̀rọ̀ rẹ wá sí mo ṣe ní ayé yín. Ọ̀yá ẹ wọnú ìgbèkùn lọ, ọ̀yá kẹ́ lọ ṣègbè síbẹ̀. Ẹni yòówù kó wù kẹ́ jẹ́ èyí ọkàn mi, ẹ wọnú ìgbèkùn lọ, ọ̀yá kẹ́ lọ ṣègbè síbẹ̀ ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún etí rẹ tí kò wò láti gbọ́ tèmi, fún ọwọ́ rẹ tí kò kúrú láti gbà mí, fún ẹ̀kọ́ rẹ ibi tó tún fi bọ́ mi ní ọ̀tún ní òwúrọ̀ yìí láti sọ mi dálágbára nínú rẹ. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Bàbá, mo yìn ọ́, mo gbórúkọ rẹ ga, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Ó fún etí rẹ tí kò wù láti gbọ́ sí tèmi, fún ọwọ́ rẹ tí kò kúrú láti gbà mí, àní fún ẹ̀kọ́ rẹ iyebíye tó tún fi bọ́ mi, tó tún fi kọ́ mi ní òwúrọ̀ yìí láti sọ mi dálágbára nínú rẹ ju tàtẹ̀yìnwá lọ, láti sọ mi dológo nínú rẹ ju tàtẹ̀yìnwá lọ, láti mú mi pọ̀ ní ọgbọ́n, ìmọ̀ àti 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 ìbísẹ̀ ju àtẹ̀yìnwá lọ, láti mú mi gbòòrò nípa agbára àti àṣẹ ju àtẹ̀yìnwá lọ. Bàbá, mo sọ wípé o ṣé o, ọmọ, mo sọ wípé o ṣé o, ẹ̀mí, mo sọ wípé o ṣé o. Atóbi jù, bá gba ọpẹ́ àti ìyìn mi. Èyí ni mo ṣe ké ní orúkọ Jésù Kristi. Ayérayé, bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, ọ̀yá síwájú àti ọ̀yá mo gba ògo lọ, ọ̀yá mo Mọ gba ìyìn lọ, ẹ̀yà mọ jẹ́rìí agbára rẹ lọ, mọ gba ògo lọ, ẹ̀yà mọ gba ìyìn lọ, mọ jẹ́rìí agbára rẹ lọ. Títóbi wà láyé àtúbọ̀ fi hàn bí ó ṣe fi hàn lọ, kí gbogbo ògo yóò tún mọ jẹ́ ti bó jẹ́ tirẹ̀. Ọ̀yà dátẹ̀ kan lẹ́ẹ̀kan sí mọ tẹnumọ́ ilé mi mímọ́, agbára àṣẹ àti ìmísí rẹ, ọ̀yà sọ̀kalẹ̀ pátápátá láti mọ kọ́ wa, láti mọ tọ́ wa, láti mọ bọ́ wa, láti mọ mú àmọ́ òtítọ́ àti ìfẹ́ rẹ tàti wa lọ. Ọ̀yà sọ ilé mímọ́ àtagbára kalẹ̀, kó tí mọ jẹ́rìí agbára ẹni gbogbo, kọ́ mọ fi tóbi rẹ hàn ní gbogbo. Ògo ni forúkọ rẹ pé èyí ti rí bẹ́ẹ̀ títí ayé àyè lèmi ò mọ̀ yọ̀ nímọ̀ gbogbo wa nímọ̀ fògo forúkọ rẹ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ẹ jẹ́ ká wọnú orin wa lọ. Bàbá mi àtọlọ́run mi, fún mi nírànwọ́ rẹ, kí n lè rókà gbogbo ayé pátápátá ó lọ́lá orúkọ rẹ, ọba ayérayé. Bàbá mi àtọlọ́run mi, àtóbi jùlọ, fún mi nírànwọ́ rẹ, ológo dídán, kí lè rókà gbogbo ayé, àwímáyẹ̀hún ó lọ́lá orúkọ rẹ, àtìlẹ́yìn òtítọ́. Bàbá mi àtọlọ́run mi, ológo tó ní ògo, fún mi nírànwọ́ rẹ, ọba ìyanu, kí lè rókà gbogbo ayé pátápátá ó lọ́lá orúkọ rẹ. Bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, a dá gbogbo ògo yẹn padà sọ́dọ̀ rẹ, sọ wípé o ṣe gba ọpẹ́ àti ìyìn. Àti àwa tí a wà níbí, àti àwọn tí wọ́n ń gbọ́ wa, tí wọ́n ń wò wá, a mọ rírì oore rẹ fún gbogbo oore tó ń ṣe fún wa ní ọ̀kan òjọ̀kan. Gba ọpẹ́ àti ìyìn títí a ó mọ yìn ọ́, láti mọ gbé orúkọ rẹ ga. Ògo ni fún orúkọ rẹ. Ìjẹ́ lẹ́ẹ̀kan sí síwájú àti síwájú, ẹ á mọ gba ògo lọ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, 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 àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, oore ọ̀fẹ́ ti Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó bùkún wa, ó gbé wa ró, ó sọ̀nà wa ní rere, ó sọ̀rọ̀ wa dayọ̀ ní gbogbo ọ̀nà. Àní abẹ̀ títí inú ògo bọ́nú ògo, inú ìṣeré bọ́ ìṣeré. Ẹnikẹ́ni ò tún sí láti dá wa dúró mọ́ nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè, agbára àti iná Ẹ̀mí Mímọ́ láti mọ fọ̀ nínú ògo, láti mọ yin Ọlọ́run láìsí ní àṣálẹ́. Ó yá, ó bà lé wa báyìí nígbà tí gbogbo ògo sì jẹ́ ti Ọlọ́run. Oore ọ̀fẹ́ tí Bàbá mi fìdí rẹ̀ múlẹ̀ bẹ́ẹ̀, bẹ́ẹ̀ ni orúkọ sì yí padà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Hallelujah méje o. Hallelujah, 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 hallelujah. Ògo fàlókè.
Àmín, àmín, àmín,